Ariwo ẹkún sọ lálá. Ariwo ẹkún ó bú gbàmù nínú ẹbí wọn. Kò jára ayé, kò jérò ọ̀run làwọn mọ̀lẹ́bí wọn wà. Wọ́n káwọ́ lérí, wọ́n ń jọsẹ̀ mọ́lẹ̀, wọ́n ń sunkún kíkorò. Àbí kí ni ká ti pè yìí nípínlẹ̀ Rivers? Kọ́ba òkè gbani. Èèyàn múra jáde ńlé, ó ń ṣiṣẹ́ òòjọ́ ẹ̀ lórí ọ̀kadà, kì í kú ṣe pé kò kàwé. Ó rọra ń wa ọ̀kadà ẹ̀ jẹ́jẹ́. Ó ń wọ̀kadà, ó fi ń kérò láti ibìkan síbìkan bọ́ bá dá a dúró. Ṣàdédé lọ́jọ́ burúkú èṣù gbomi mu yìí, àwọn ọkùnrin mẹ́ta, nínú ọ̀rọ̀ táwọn tí ìṣẹ̀lẹ̀ yìí ṣojú wọn sọ, wọ́n ní àwọn agbébọn yìí mẹ́ta ni wọ́n. Wọ́n dá ọlọ́kadà yìí dúró. Wọ́n ní Innocent lórúkọ ẹ̀. Wọ́n dá a dúró bíi pé àwọn ń lọ ibìkan, kó gbé àwọn débẹ̀. Bí Innocent ṣe rí i pé adigunjalè ni wọ́n, ó lóun ò lè gbé wọn o. Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ta á níbọn, wọ́n gbé ọ̀kadà ẹ̀, wọ́n sá lọ. Àwọn tọ́rọ̀ yìí ṣojú wọn, wọ́n sáré gbé e dìgbàdìgbàdìgbà. Wọ́n pa àwọn mọ̀lẹ́bí ẹ̀, wọ́n gbé e délé ìwòsàn. Ṣùgbọ́n ẹ̀yìn ò rẹ̀yìn, ẹlẹ́ran tú, ẹlẹ́kọ̀ọ́ ọ̀run polówó. Wọ́n lọ jíṣẹ́ ọ̀rọ̀ yìí fáwọn ìjọba tọ́rọ̀ kàn. Ìyẹn ni pé wọ́n gba àgọ́ ọlọ́pàá lọ tó wà ní Ahoada Police Division ní Ahoada Main Town. Ìgbà tí àwọn akọ̀ròyìn Guardian tẹ ìwé ránṣẹ́ sí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka tìpínlẹ̀ náà, Superintendent of Police Grace Iringe Koko sọ pé òun máa sọ ohun tó ṣẹlẹ̀ o, ṣùgbọ́n ní báyìí báyìí òun ò ní lè dá wọn lóhùn ohun tó ṣẹlẹ̀ yẹn nítorí pé àwọn gbọ́dọ̀ ṣe ìwádìí àwọn kó dojú àmì. Ṣé rúgúdù ò wá ti bẹ́ sílẹ̀ báyìí kéèyàn kúò ńlé kó pàdé àwọn adigunjalè lọ́nà, kó lóun ò gbé wọn, òun fẹ́ sá àsálà fẹ́mìí òun? Ó sá àsálà fẹ́mìí ẹ̀, ṣùgbọ́n o, orí rẹ̀ gbàbọ̀dẹ̀, àbí kí ni ká ti pè é? Kò fẹ́ kó sí wàhálà àwọn ọlọ́pàá kó ṣe agbódegbà fáwọn olè. Wọ́n ta á níbọn, ẹlẹ́ran tú, wọ́n jí ọ̀kadà gbé lọ. Ọlọ́pàá làwọn ò lè sọ̀rọ̀ ní ìsìn, àwọn fẹ́ ṣèwádìí àwọn. Kọ́ba òkè kó gba ààbò ẹni tó kú. Láti bẹ̀ ọ́, ẹ jẹ́ á tẹkọ̀ létí dépínlẹ̀ Abia. Ìròyìn eléyìí náà bani lọ́kàn jẹ́. Lágbègbè kan nípínlẹ̀ Abia, àwọn agbébọn wọ́n tún pa àwọn sójà méjì ní checkpoint. Ẹ mọ checkpoint, bá a bá ń bọ̀ láti ibìkan sí ibìkan, ìyẹn ibùdó kan sí ibùdó kan, tá a máa rí àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè, tá a máa rí àwọn ọlọ́pàá, àbá máa rí àwọn sójà, àbáwọn civil defence tó máa máa béèrè lọ́wọ́ wa pé níbo lẹ̀ ń lọ, bo lẹ tí ń bọ̀, irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Bẹ́ẹ̀ náà ti rí rí bẹ́ẹ̀ bá ń wakọ̀ àbí bẹ́ẹ̀ bá wọkọ̀, ẹ̀yin náà ti kọbi ara sáwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Checkpoint yìí ni o. Lágbègbè kan tó ń pè ní Ekenobizi ní Umuopara, Umuahia South Local Council. Ibẹ̀ làwọn agbébọn wọ́n ti ṣe ọṣẹ́. Wọ́n pa àwọn sójà méjì nípakúpa. Wọ́n ní bí ọ̀rọ̀ yìí ṣe jẹ́ rèé o. Báwọn sójà ti máa ń ṣiṣẹ́ wọn. Wọ́n jókòó ńbẹ̀. Bo lẹ tí ń bọ̀ o, bo lẹ̀ ń lọ, ẹ káàbọ̀ sí agbègbè yìí o, nǹkan bẹ́ẹ̀ yẹn o. Wọn ò tiẹ̀ jẹ́ ó béèrè ọ̀rọ̀, ta wọ́n níbọn lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n kú lójú ẹsẹ̀ ńbẹ̀. Àwọn bàbá àwọn kan, àwọn ọmọ àwọn kan, àwọn ọkọ àwọn kan, àwọn ọ̀rẹ́ àwọn kan mà ní wọ́n. Gómìnà Alex Otti sọ pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, òun ò lè fààyè gbà ó nípínlẹ̀ Abia nítorí pé ìpínlẹ̀ tó ní àlàáfíà ni. Àmọ́ àwọn èèyàn ti wá ń rìn, wọ́n ti ń sùn, wọ́n ti ń jí pẹ̀lú ìbẹ̀rùbojo pé ta ló kàn? Ta ni ikú kàn? Gómìnà wa tẹ àtẹ̀jíṣẹ́ lọ bá Ààrẹ Bọ́lá Tinubu àti ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ ilé wa pé ara ò rokùn mọ́ o, ara ò ro adìyẹ, torí pé bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ, ẹnì kan ló mọ̀, ẹni dẹ̀bà ló mọ̀. Ṣe báwọn sójà ni wọ́n dẹ́mi wọn légbodò lọ́jọ́ àìpé. Wọ́n kọ̀wé ránṣẹ́ sí àwọn ọ̀gá àgbà ní iléeṣẹ́ ọmọ ogun orílẹ̀-èdè wa. Ìgbà tí wọ́n máa gba èsì padà, Major General Edward Buba sọ pé ẹ fún wọn láyè díẹ̀ ká gbọ́ ohun tó ń ṣẹlẹ̀, á padà sọ fún yín bọ́rọ̀ náà bá ṣe lọ. Ṣé ẹ rí pé ó di méjì? Àwọn ọlọ́pàá nípínlẹ̀ tó wà lọ́hùn-ún wọ́n sọ pé à bọ́rọ̀ yìí ṣe ń lọ sí, àwọn á mọ bó bá ṣe jẹ́ o, Àwọn á pè padà. Ẹni tó dẹ̀ kú ti kú. Àwọn mọ̀lẹ́bí ẹ̀ ti lọ gbé sin. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹni méjì tún kú nípínlẹ̀ Abia. Àwọn yẹn náà sọ pé àwọn á pè padà bọ́rọ̀ bá ṣe jẹ́. Ṣẹ́mi èèyàn wá jọ àwọn ará bíi lójú ṣá? Abẹ́mi èèyàn ò já mọ́ nǹkan kan lójú wọn ni. Ọba òkè á kú gbà wá. Ẹ jẹ́ á wá fàbọ̀ sébùté. Ìpínlẹ̀ Èkó la padà wá yìí o. Nípínlẹ̀ Èkó, nǹkan burúkú tí ò ṣeé gbọ́ sétí ó ṣẹlẹ̀ lágbègbè ìjọba ìbílẹ̀ Àlímọ̀ṣọ́. Ẹgbẹ́dá lọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀. Olùkọ́ ọmọ ọdún 22, Louis Prosper, tó ń ṣiṣẹ́ olùkọ́ ní Blessed Peace School ní abúlé Odù, ìjọba ìbílẹ̀ Àlímọ̀ṣọ́ lágbègbè Ẹgbẹ́dá. Òun mà níjọba ìpínlẹ̀ Èkó ti sọ pé àwọn fẹ́ bẹ̀rẹ̀ ìwádìí tó gbópọn lórí ẹ̀sùn tó fi kàn án pé ó ń bá ọmọkùnrin ọmọ ọdún 10 ní nǹkan pọ̀ lọ́nà àìtọ́. Abẹ́rẹ́ pọ̀rọ̀ yẹn rí bákan létí, ọkùnrin sọ́kùnrin, ó tún wáá jẹ́ ọmọ kékeré ọmọ ọdún 10 tó yẹ kó o máa kọ́. Agbẹnusọ fún iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ nípínlẹ̀ Èkó, Mr. Kayode Sutton, jẹ́ ó di mímọ̀ pé àwọn ti gbọ́ ọ̀rọ̀ yẹn o, àwọn ò lè sọ pé àwọn ò gbọ́. Báwọn dẹ̀ ṣe gbọ́ làwọn ti tẹkọ̀ létí dágọ̀ọ́ ọlọ́pàá, àwọn ti lọ́ọ́ mú ẹni tọ́rọ̀ kàn yìí. Nínú ọ̀rọ̀ tí Ọ̀gbẹ́ni Káyọ̀dé Sutton sọ, afurasí tọ́rọ̀ kàn yìí kì í ṣe pé ó kàn déédéé hán ọmọ yìí lápá, ó ní kó bọ́ṣọ ẹ̀ o, rárá o. Ní ọjọ́ 18 oṣù kẹwàá ọdún tá a wà, ìyẹn lóṣù tó lọ, ó lóun fẹ́ kọ́ ọ bó ṣe ń mọ̀ ọ́ kọ mọ̀ ọ́ kà, débi wípé ìdíje tí ó fẹ́ lọ, á lè lọ, á mọ̀wé rẹ̀ láti bẹ̀, á tún délùú òyìnbó. Ó ní láti bẹ̀ ló ti lọ bọ́mọ yìí hùwà kò tọ́. Ó dẹ̀ sọ fún un pé bó bá fi lè sọ nǹkan kan fẹ́nìkan, ṣe lòun máa bá a jà. Òun á bá a jà débi pé òun ò ní kọ́ ní nǹkan kan mọ́, ṣùgbọ́n bí ò bá ti sọ, òun á rí i dájú pé gbogbo nǹkan tóun ní ó máa ṣe yìí, gbogbo ẹ̀ ló máa ṣe. Kódà á lọ ìlú òyìnbó, á mọ̀wé, á tún gbowó bọ̀. Wọ́n wá béèrè lọ́wọ́ àwọn tó ní ilé ẹ̀kọ́ pé, "À, ẹ̀yin onílé ẹ̀kọ́ o, kí ló dé tẹ́ ẹ fi ń wò tírú nǹkan báyìí fi ṣẹlẹ̀?" Ó ní gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, àwọn ò mọ̀ o. Nínú ilé ẹ̀kọ́ aládàáni tí iléèwé àwọn jẹ́, àwọn ò fààyè gbàgbàkúgbà o. Olùkọ́ tó dẹ̀ ń sọ yìí, àwọn ti gbé e lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá, kò dẹ̀ kí ń ṣe ẹni tó ń bá àwọn ṣiṣẹ́ mọ́ níléèwé àwọn. Ìjọba ìpínlẹ̀ Èkó ti wá tara bọ̀rọ̀ yìí o. Wọ́n ní gbogbo ohun tó bá gbà làwọn máa fún un. Ẹ̀yin òbí, ẹ má kùnú. Ẹ̀yin òbí, ẹ má jẹ́ kí ìbẹ̀rù pọ̀ jù lára àwọn ọmọ yín débi pé wọn ò ní lè sọ nǹkan tójú wọn bá rí fún yín. Ẹ máa béèrè nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́ wọn. Ẹ̀yin òbí, ẹ fura o.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices. Olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín.
Kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.